Gangan ní sùúrù, ó ní àmúmọ́ra, ó ní àfaradà, ó ní ká gba ìgbín mọ́ra. Ibi tí mo sọ̀rọ̀ dé lánàá kó tó di pé network já wa ní tàmá, ibẹ̀ ní ọ̀dọ̀ àwọn ògùn wá ní tàmá, ibẹ̀ dé lánàá. Lẹ́yìn ẹni mo fẹ́ fún ní conclusion nípa ọ̀rọ̀ ọmọ Abdulaziz yẹn tí wọ́n ń pè ní Ta lọ́lọ́run.
Ẹ bá mi gbọ́. Ẹ jẹ́ àgbọ̀.
Ṣùgbọ́n mo fẹ́ sáré pé gbogbo wa ṣàkíyèsí, kí ni wọ́n ń pè ní Islam? Islam gangan ní sùúrù, ó ní àmúmọ́ra, ó ní àfaradà, ó ní ká gba ìgbín mọ́ra. Ibi tí mo sọ̀rọ̀ dé lánàá.
Ẹ̀yin èèyàn mi, mo kíwa kíwa, mo kíwa kíwa ò, gbogbo ibikíbi tẹ́ bá wà, tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowé ni mò ń jẹ́. Kókó kó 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 kó. Ah, Alhaja Abdul Kaula, torí gbogbo ẹ̀ ní Abdul, Abdul, Abdis, Abdul that, gbogbo ẹ̀ ṣá. Alhaja Abdul Kaula, òun lẹ̀ ń gbọ́rọ̀ yẹn. Ó ní kí náà pè ní Islam? Ó ní àmúmọ́ra, ìfẹ́, ìgbójúkúrò, àmójúkúrò, àfaradà. Kí ni àwọn èdè ta ti ń pè látijọ́ yìí? Ẹjọ́, nínú ìwà tí wọ́n wù síta ní Ọlọ́run, ǹjẹ́ rí ìfẹ́ ń bẹ? Nínú nǹkan tí wọ́n ṣe fún Deborah, ǹjẹ́ rí àmúmọ́ra ń bẹ, àmójúkúrò, àfaradà? Ǹjẹ́ rí gbogbo ìyẹn ń bẹ? No.
Parẹ́ hatta yawmal kiyama nípa mímọ̀, nípa ìdásí. Tẹ́ ẹ bá ní ẹ wo ọ̀rọ̀ àwọn ọmọ tí nǹkan kan ò bí yìí, ọ̀rọ̀ náà dàbí ìgbà tí èèyàn fẹ́ tiná bọlé. Ẹ rí pé.
Ṣe gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ Kaula? Ṣe gbọ́ ọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ Kaula? Ṣe bóbìnrin nìwọ ẹ̀? Story ẹ̀ sì ìwà ó fresh ìbàjẹ́ lórí social media. Pẹ̀lẹ́ àwọn eléyìí tí wọ́n bí tó bí nǹkan, torí wọ́n ti sòótọ́ ọ̀rọ̀ ń sìn wọn bí wọn, ẹ̀yin lẹ bí nǹkan. Àwọn tẹ́yìn bí tán sínwín lórí social media, tẹ́ kó tẹlifóònù lé lọ́wọ́, tán ya wèrè kalẹ̀. Àwọn eléyìí tẹ́ ẹ gbé dìde, tẹ́ poison mind wọn, tẹ́ sọ wọ́n dirinṣẹ́, tẹ́ ní kọ́ lọ́ máa lẹ Ọ̀ọ̀ni palace, orí adé bàbá Ọ̀ọ̀ni lẹ́lẹ̀ lóko, orí àpèrè ohun tó ń jẹ́ Ọ̀ọ̀ni nílẹ̀ Yorùbá. Ọ̀ọ̀ni ó dàbí Sultan of Sokoto, Aláàfin dàbí Sultan of Sokoto. Ẹ mọ̀wọ̀ tí gbogbo yín máa ń bù fún wọn bí Ọlọ́run. Ṣùgbọ́n ẹ̀yin Alájà Abdulkaula, àwọn ọmọ tẹ́yìn bí tẹ́lẹ́yìn bí yẹn tó di nuisance sórí social media, tí gbogbo wọn wá ń gba ní gbẹgbẹ́ ọtí, tí wọn níṣẹ́, tó ń bí tó ń ṣe rádaràda. Àwọn tó lọ sọ Ọọ̀ni palace lóko, wọ́n bí àwọn yẹn. Mí rí Abdulkaula kó bọ́ síta. So far so good, gbogbo traces tá a ti rí nípa yín, jàgídíjàgan, ìjà, ká bà nǹkan jẹ́, kẹ́ pààyàn, kẹ́ dáná súnyàn lórí nǹkan tí ó sí, kọ́ bú bàbá yín, bàbá lákú bàbá yín, kẹ́ má rí nǹkan ṣe, kọ́ wá sọ̀rọ̀ sí bàbá tẹ́ ẹ̀ mọ̀, kẹ́ torí ẹ̀ kẹ́ dáná súnyàn. Nǹkan tẹ́ ń preach nìyẹn. Àwa wí tán sí Alájà Kaula, ó ní gbogbo àwọn tó ń support Ta ni Ọlọ́run, tó ń fi hàn yín, tá à ń sọ fún yín wípé ìwà burúkú lẹ wù, ẹ̀ wùwà ìfẹ́. Kí là ń pè ní ìfẹ́? Alájà Abdulkaula, mo bí ẹ́, kí ni wọ́n pè? Ìwọ náà sọ ní sí oní ẹ̀sìn Islam, ìfẹ́ ni. Ṣé ìfẹ́ lẹ́yìn fi hùwà sí Tani Ọlọ́run? Abdulkaula, ṣé ìfẹ́ tí wọ́n dárúkọ pé òun ní Islam, ṣé bí ìfẹ́ tí ń ṣe òun ni ẹ ṣe ṣe sí ìfẹ́ lẹ fi hàn sí Tani Ọlọ́run lórí kó sọ̀rọ̀ sí àgbààgbà, àwọn àgbààgbà yín ní Ìlọrin, àgbààgbà fà? Ṣùgbọ́n àwọn ọmọ títí yín, àwọn yẹn ni wọn ò bí. Mo dá padà fún ẹ, Kaula. Àwọn ọmọ tẹ́ kó sórí social media, tẹ́ ní kọ́ máa ṣe bí wèrè, tó bẹ̀sìn jẹ́, tí wọ́n dẹ̀sìn rú, wọ́n ba yé ẹ̀sìn jẹ́. Ṣe ti ráyè gbogbo yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ṣẹ̀sìn àfìgbà tẹ́ tẹ́ po Kaula. Ìwọ náà wà lára wọn, ó wà lára àwọn tó wà lọ́ndà Akíntọ́lá náà, àwọn múríkì Olúwo, ó wà nínú kọ́kọ́ sí gbogbo rádaràda tó pera ẹ̀ ní mọ́fìtì rádaràda olóòórùn yẹn, tó kó wèrè sí gbogbo wèrè. Alájà Kaula, ṣòro wípé àwọn ọmọ pọ̀ wọn náà wà bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí obìnrin. Wọ́n máa rí ọmọ àgbẹ̀ mọ́tò olóòfẹ́ lọ campaign, òun ṣẹ̀sìn Islam lẹ́kìtì. Èyí ló máa yọ ẹ́ lẹ̀lẹ́sẹ̀ ibi tó ti máa ṣẹ̀sìn po ló fẹ́ lọ yẹn. Bẹ́ẹ̀ ni Ògún ló lèkìtì. Bẹ́ẹ̀ ni àníkẹ́ni tó bá fẹ́ ṣẹ̀sìn kó má ṣẹ̀sìn, ṣùgbọ́n ẹ ti wá jí wa dìde, ẹ ti tọ́ka wa nírù mọ́lẹ̀, ó ti di dandan ká gbọ́n tayín. Ẹ ti forí jálé agbọ́n lórí ilé tata sí Ọ̀rọ̀ yìí ò tẹ̀ wá ṣe Tani Ọlọ́run. Mo ní irinṣẹ́ láti ọ̀dọ̀ tèmi bí ìmísí Ọlọ́run ṣe sọ fún mi. Irinṣẹ́ ni lọ́wọ́ onílẹ̀, àwọn ni wọ́n ń lo Tani Ọlọ́run. Ẹ ò rí pé ìpàṣẹ Tani Ọlọ́run láyé yín fi jóná lórí social media? Gbogbo àṣírí yín ti tú. Ẹ wá wo gbogbo àwọn àáfàá bó ṣe contradict ara wọn. Ọ̀ọ́bì, ẹ jẹ́ a máa gbọ́rọ̀ Kaola lọ, àwọn ọmọ tó bí.
Ní ọ̀rọ̀ pẹ̀lú ọ̀rọ̀ bàjẹ́ ni wọ́n sí níbi ọ̀rọ̀ bàjẹ́. That is what I'm saying. Ìdí mò ń sọ bẹ́ẹ̀ nìyẹn. Àwọn ọmọ yẹn ò fún ọmọ tí ń bẹ nínú ìnira ní consideration. Ẹni wọ́n mú.
Nǹkan tí kò yé yín ni wípé lótìtọ́ lẹ ti Tani Ọlọ́run mọ́lé, lójú tí yín ó wà nínú ìnira. Ẹ wá wo ẹni tó wà lótìtọ́ ni kò ní freedom yẹn láti bọ́ síta, ṣùgbọ́n ẹ̀yin gan tẹ́ wà ń ta, ṣé ara ò wá ní yín ju ẹni tẹ́ lẹ́ fi sínú àhámọ́ báyìí? Torí tẹ̀yin ò bá mọ̀ tẹ́ tó tọ̀rọ̀ fúnra yín, ara ti ní gbogbo yín látòkèdè sàlà tẹ́mí àti everybody yín. Olúwo gan ti gba tiẹ̀, ó ti jẹ̀kó lórí ẹ̀yọ́. Gbogbo nǹkan tá tẹ́ àjọsìn tí ilé fi jóná, gbogbo ẹ̀ la máa máa tú. Àwa gan ti wá ní interest nínú Ìlọrin báyìí this time around, àti ní interest nínú Ìwó. Ṣe rí madness yín yẹn ti has to stop. Alẹ́ anybody yín tẹ́ bá sọ wípé ilẹ̀ Yorùbá, any part of ilẹ̀ Yorùbá tẹ́ bá ń gbé tẹ́lẹ̀ ìṣẹ̀sìn mùsùlùmí, ẹ wá ẹ gbára burúkú balẹ̀ alẹ̀ pẹ̀pẹ̀. Ṣé ẹ̀sìn yẹn pẹ̀lú ìfẹ́, kò fìfẹ́ hàn sí Kìrìsìtẹ́nì, kò fìfẹ́ hàn sí ṣẹ̀ṣẹ̀. Tí ẹ̀sìn yín bá sọ wípé kẹ́ lọ máa gbógun ti ìran yín, kẹ́ ẹlẹ́mọ Yorùbá ni yín, ẹ̀yin kì í ṣe ọmọ Yorùbá, apá kan ẹ̀fọn apá kan oṣù ni yín. Tẹ́ ẹ bá jọmọ ọkọ Yorùbá ni, á ó di ẹjù láti máa gbógun ti ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ. Ọlọ̀tẹ̀ ni yín, ọmọ àtọ̀húnrìn wá ni yín. Ọ̀rọ̀ lẹ fẹ́ gbọ́, àwa dẹ̀ máa gbá ọ̀rọ̀ yẹn sí gbòòrò etí yín. Ṣe ní rádaràda yín yà gbogbo yánmayànmá yín, rọ̀tìrọ̀tì yín tẹ́ máa máa fìlà pàpà bẹ́ẹ̀ ni wípé máa máa fọwọ́ lálẹ̀ tán bá ní èébí ẹ̀ pariwo. Bẹ́ẹ̀ ni Governor Adeleke ló yan àwọn kọmíṣánná ìjẹ́jẹ́ àti governor. Bí mú Akíntọ́lá Múríkì bó ṣe bẹ̀rẹ̀ bọ́ síta nìyẹn, ó ti ń gbógun ti máa yẹn. Ẹ yo, wọ́n ti ṣe o marginalization, ó ṣe máa fáwọn mùsùlùmí ní post márùn-ún, tó máa fún Kìrìsìtẹ́nì ní post 10. Ṣé èyí nìkan ni mùsùlùmí? Ṣé nǹkan ti ṣe yín ni? Ṣé ibi yín ti lọ ní àpòrò gbogbo yín ti bódò lọ ni? Must you become a nuisance? Must you? But ẹ lè pariwo Muslim Muslim ticket, tó bá jẹ́ Christian Christian ticket lálá fẹ́ ṣe, ẹ ti ya wèrè, ẹ síwí gan ni o. A ò pariwo ìgbà tẹ́lẹ̀ pariwo Muslim Muslim ticket, ẹ rí pé àwọn ẹ̀sìn tó kù àti ṣẹ̀ṣẹ̀ àti Kristẹni, everybody wọ́n gbìyànjú, wọ́n kàn rọra sí ni. Abalajọ yín after náà, Muslim Muslim ticket, kóńgò ẹ̀ kọ́ọ̀pù rice kankan fún ìdílé kankan ló padà yọ. Ṣẹ̀ráyé yín. Kaula, pẹ̀lẹ́ tiẹ̀. Àbí kò ń ṣèwọ Kaula yìí náà ni lórí social media? You Kaula níwọ, ó ti gbàgbé gbogbo ìgbà tí àwọn àáfàá Ìlọrin yìí tán jókòó sí ọ̀fun ẹ̀wọ̀n òró wípé ẹjọ́ ń ṣẹ̀sìn kan náà, wọ́n bá tiẹ̀ jẹ́ sórí social media. Ó tó yẹ pé ní kíní tá à ń wí yìí ni ìwọ̀nba lẹ́ máa sọ̀rọ̀ wọn lórí social media, torí gbogbo fídíò yìí sì fresh síbẹ̀. Ẹ̀yin yẹn lẹ wá fẹ́ máa sọ̀rọ̀ sáwọn kan, ẹ fẹ́ jẹ̀kọ́ lórí àbọ̀ máa ti ro ní yín ni. Abdulkaula, ẹ jẹ́ kó rí wájọ pé o lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ fẹ́ kú.
Tí wọ́n ń fara ni, tí wọ́n tì mọ́lé, torí bí èèyàn bá fẹ́ rọ̀yàn, series of things òun la fi rọ̀ èèyàn. Ẹ̀ń tá a bá fẹ́ rọ̀, tá a fẹ́ kó rọ̀, nínú tí èèyàn fi rọ̀yàn, onírú bíbà tí ọwọ́ bá ọmọ yẹn.
Yóò ṣe gbọ́, she's even proud of it.
Ṣé ẹ mọ̀ wípé látara owó tí wọ́n ti gbé sílẹ̀, àwọn tí wọ́n jẹ wọ́n nínú aburú wọn sinmi?
Ṣe gbọ́?
Wọ́n sì ń saburú yẹn lọ ni.
Ẹ kú òfò àtàdánù, ẹ̀yin tẹ́ ń gba lecture lọ́tọ̀dọ̀ ẹnu Alhaja Abdulkaula. Ẹ kú òṣì, ẹ kú ìyà. Èèyàn tó jẹ́ pé ìwà ọwọ́ ẹ̀ gan-an ó dẹ̀ tí láyé wọ́n ń gbọ́ lọ́run. Irú wọn ló fẹ́ preach ọ̀rọ̀ lọ́run? Bó máa wò tó bá sọ̀rọ̀ tó lóun kà kéwú, a máa sọ̀rọ̀ ẹ kó ṣì dànù. English language lásán ni gbogbo ẹ̀ ló wà bí àwọn Arábù níbi iṣẹ́ mi, gbogbo wọn náà sọ Arabic. Ẹ kó ṣì dànù, it's just an ordinary language. Àyẹ̀kẹ́ni kan rọ̀ kó rádaràdà ìwọ wèrè. Ṣe rí even òun tó tún jóbìnrin láàrin wọn, òun gan worst. Ṣẹ̀dẹ̀ ṣú ọ̀pá abiyamọ leléyìí tó pera ẹ̀ ní Kaula yìí? Eléyìí ò sí lára abiyamọ. Abiyagba ni ẹ̀. Tó o bá jábiyamọ, ara abiyamọ á ta ẹ́.
Wàá mú ọ̀rọ̀ gidi, wàá sọ jáde. So èèyàn tó bá gbóná àwọn àlàyé tó ń ṣe nínú fídíò ẹ̀ yìí, á ti jẹ́ ká mọ̀ wípé gbogbo nǹkan tí wọ́n ṣe fún Tani Ọlọ́run, ìwọ gan lọ́wọ́ sí, ó lọ́wọ́ sí bí wọ́n ṣe sọ wípé kí wọ́n lọ arrest ẹ̀. Tẹ́ ẹ tán, gbogbo yín pátápátá la máa pariwo yín fáyé. Kaola, èṣù ti bá yín lọ́wọ́ sí this time around. Ah, Olúwo Mufti Akíntọ́lá, èṣù ti dé sínú ayé yín báyìí. Ẹ bẹ̀rẹ̀ sí ní jókòó sórí Kùránì. Àẹ́fẹ́ ké Kùránì pa. Kùránì gan ti wá dojúkọ yín báyìí nísìn. Ẹ ti ṣìṣe. Ṣé rí ọmọ tẹ́ ẹ lọ gbé sí bíbẹ̀ yẹn? Ẹ fi pa ayé ara yín ni. Ẹ ti bà ayé ara yín jẹ́. Ẹ ní ṣerú ẹ̀ mọ́. Ok, nǹkan tó ṣe fún Deborah ní North, òun lè fẹ́ wá ṣe fún wa ní ẹ fẹ́ wá bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá. Táà ta ni yín? À ń wò yín láwò sunkún, ẹ wòra yín láwò rẹ́rìn. Ọlọ́run tó sọ wípé àsìkò ìyá yín ti tó náà ni. Gbogbo òṣì yín, ibi tó máa wọlé sí lélẹ̀. Enough of this.
Yẹn ti fẹ́ di ogun látara wípé wọ́n ti wá fẹ́ ti gbogbo tí ń jẹ́ ẹ̀bi sọ́dọ̀ gbogbo tí ń jẹ́ àfa àti gbogbo mùsùlùmí lápapọ̀.
Ẹ ti jẹ̀bi, ẹbí lẹ́gẹ́ Abdulkaula. Kaula, ẹbí lẹ́gẹ́, ẹ kàn jẹ̀bi nìkan o. Kaula, o rántí fi sí ẹ̀ṣẹ̀ sìn o notice pẹ̀sìn lẹ̀ ṣe ẹ̀ṣẹ̀ sí ní all over the world. Gbogbo ibi tí ìran ọmọ Yorùbá wà káàkiri, bá mi dárúkọ country kan lórí ilẹ̀ ayé tí ò ti sọmọ Yorùbá. Kò sí, àfi country tí ò ti sí. Gbogbo bẹ̀ pátápátá lẹ ṣẹ̀ sí dé. Àgàgà wa táwa in diaspora, ọ̀ọ́bì carnival ni ó ti ká lójú gbogbo wa. Gbogbo yọrí wèrè tẹ́ǹtẹ́, ẹ lọ́dá yọrí inú àwòṣẹ́ mọ́ ṣó tán. Ẹ má ríran òfò sí wa mọ́, ẹ kó sì lọ. Ṣé ń gbọ́? Ó ní wọ́n ti da ẹ̀bi, wọ́n ti dà á lé àwọn mùsùlùmí, wọ́n ti dà á lé àwọn àáfàá. Wọn ò tún tí ì realize mistake wọn even at this very time, this period. Wọn ò tún tí ì gbà. Ẹ máa wo obìnrin bìnrin Kaola, obìnrin bìnrin tó pera ẹ lábíyámọ́, abalajọ lára ẹ, abalajọ. Ṣé irú ọ̀rọ̀ tó yẹ kó máa jáde lẹ́nu ẹ̀ ní abalajọ? Ìwọ tó jẹ́ pé ilé yín gan ò tó níwọ̀n tó jẹ́ wípé kí ẹ tiẹ̀ dúró, kí la expect lẹ́nu Kaola gan-an? Kí ni mo tiẹ̀ wá sọ? Kí ẹ̀yẹ ń bá yé sọ̀rọ̀ sí ẹ? Níwọ̀n tó jẹ́ wípé orí social media yìí la wá tí sister ẹ ti àmọ́ nǹkan tí wà tí sister tẹ fi ra yín dá lára ẹ̀yin family yín, Kaola family, àtọkọ àtàlẹ̀ àti gbogbo yín. Irú wọn yẹn la wá expect ọ̀rọ̀ ọlọ́gbọ́n lọ́pọlọ ẹ kò ṣí dànù.
Ohun tí ọmọ ẹranko kan sọ, ó ní ẹbí ẹrú ni yín tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó ní ẹbí ọmọ àlè ni yín tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹbí ẹrú ni yín, ẹbí ọmọ àlè ni yín, torí ẹ̀ ń hùwà bẹ́ẹ̀. Mo ní ọmọ ìran ọmọ kọ̀ọ̀kan kì í gbà kí ilé bàbá òun tú. Tẹ́ ẹ bá wá rí ọmọ kan tó sọ pé ọmọ ilé ibì kan lòun, tí ilé ibẹ̀ ń bá ilé ibẹ̀ tó ń bàjẹ́, tó dẹ̀ ń wá ìbàjẹ́ àti ìṣubú bẹ̀, ọmọ àlè ògidì, ọmọ àlè ibẹ̀ ni àtọ̀rìn wá ní. Irú ìwà tẹ́ ẹ̀ ń wò nìyẹn. A dẹ̀ máa fi gbá yín lójú. Nǹkan tẹ́ bá fẹ́ ṣe ni kẹ́ ṣe. Ẹ lè wá arrest àwa náà o, ẹ lè wá arrest àwa náà.
Ẹ máa wò wọ́n, àwọn ọmọ tí nǹkan kan bí, tí wọ́n ní làákàyè, tí wọ́n lóye, tí wọ́n láòyè.
Mélòó ló bí tó ti wòye? Mélòó ló lè bí nínú àárín àwọn ọmọ tí wọ́n sọ wípé àwọn ọmọ tí wọ́n ò bí? Torí pé everybody wá bọ́ síta, à ń sọ òtítọ́ fún yín pé rádaràda yín ní láti dẹ́kun rádaràda. Nítorí ẹ̀ òní wọn ò bí wọn. Èwo ni wọ́n ti wò tó ti yàn, tó ti yanjú mọ́ ẹ lọ́wọ́, Kaola? Èwo ló ti lò tó ti bí láyé ẹ, tó ti dàgbà, tó ti yanjú mọ́ ẹ lọ́wọ́, tó ṣe wá ń rí ọmọ tí kò tí tó àwọn ọmọ tán níran oníràdàràdà? Ẹ̀sìn ti báyé yín jẹ́. Ẹ̀sìn ọ̀tẹ̀ lẹ́sìn. Ẹ̀sìn mùsùlùmí ò ṣẹ̀sìn ọ̀tẹ̀ fún gbogbo àwọn ẹlẹ́sìn mùsùlùmí o. Ṣùgbọ́n ṣe rí ẹ̀yin ará Ìlọrin, àfẹ́ ẹ̀sìn Islam àgbámú láti Ìlọrin. We are no more interested. Tẹ́ ẹ bá lè jìnnà sí ibìkan, ẹ jìnnà sí ẹlẹ́ ẹ súnmọ́ àlùjọ náà, ẹ jìnnà sí iná. Ẹ̀yin gangan iná rèé, Ìlọrin rèé. Ìbò lẹ ti rálùjọ náà? Àlùjọ náà kàlùjọ náà lẹ́ ń pè bẹ́ẹ̀ yẹn. Ẹ rò wípé àlùjọ náà Arab people ló ní. Ẹ̀yin aráàbù, ẹrú aráàbù ni yín, torí aráàbù lẹ́ ń ṣẹrú lábẹ́ ẹ̀ ń ṣẹrú ẹgbàbọ̀dẹ̀ torí owó àtijẹ́ olè yín. Ẹ̀ ń ṣẹrú lábẹ́ aráàbù, ẹ̀ wá ń gbógun ti àwọn ọmọ tẹ́lẹ̀ ẹjọ́ ọmọ ìran kan náà. Ojú gbà ní tì fún yín.
Ìtí ọ̀gọ̀rọ̀ ọmọ tí ò ní làákàyè Tí wọ́n mọ̀ sọ nìyẹn, nítorí pé kò sí làákàyè rárá fún wọn.
Ẹ̀yin gan lẹ̀ ní làákàyè. Abdulkaula, Alájà Kaola, tó o bá ní làákàyè, wàá rí ọ̀rọ̀ gidi gbé kalẹ̀, wàá pe àrò àti ọ̀dọ̀fin inú kọ́kọ́ sí yín yẹn, ẹ̀ tún mí ti ṣe, ẹ̀ agree pé ẹ ti ṣe bàbá ńlá mistake, ẹ tọrọ fún àforíjì. Ẹ ò wá ní máa wá nígbà tó ti bu yín lọ́wọ́ nísìnyí, torí gbogbo wa ti rí wípé ó ti bu yín lọ́wọ́, ẹ ti tí ẹ ti tẹ́ ẹ àfìgbà tẹ́ ṣẹ̀ṣẹ̀ ẹ wá ń wá gbogbo ọ̀nà láti twist ẹ̀. Kò lè work, kò bá mọ́.
Èmi wá fẹ́ kẹ́ ẹ rò ó. Number one, mo kọ́kọ́ kí Ọlọ́run lára yín. Ṣé ẹ mọ̀ pé lẹ́yìn òní wọ́n declare holiday fáwọn mùṣírikù, àwọn ọ̀sẹ̀ gbọ́ àwọn.
A kì í ṣe mọ̀ṣẹ̀lẹ̀kù kó sì lọ. Alájà Kaola, irọ́ ló ń pa. Ìwọ gan tó lóòṣẹ́bọ láìfẹ́ òwúyàn, story ẹ dẹ̀ tí everything about you ó ń rùn. Alájà Kaola, ó rí ti gbàgbé pé gbogbo life ẹ ló wà lórí social media. Ó ní tìjú ni o. Tó o bá ní tìjú, kò yẹ kí irú ẹ̀ tún máa dá sí irú ọ̀rọ̀ tó wà nílẹ̀. Tó bá jẹ́ wípé ẹ̀sìn tí wọ́n ń pariwo yẹn ó clean, ó mọ́, bá ẹ ṣe ń pariwo ẹ̀, ó yẹ kán ti lẹ́rú ìwọ ẹ̀ lóko pa lọ. Gbogbo ìwà ìdẹ̀tí tó wù lórí social media tí àwọn àbúrò ẹ̀ gbé jáde, lọ ṣe ní Saudi náà, bóyá wọn nílẹ̀ ẹ̀ lóko ọ̀bùn olóòórùn.
Àwọn mushrik, àwọn mushrik tó jẹ́ pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wọn àtún ẹrú tí wọ́n.
Àwọn ẹlẹ́bọ tẹ́yìn ń sọ ṣíríkì ò ṣe ṣíríkì ò máa gbọ́ èdè Yorùbá bò ó sí lẹ́nu ẹ̀ mọ́, kò padà wà proud of èdè ẹ̀ mọ́. Èdè elédè ló wá gbé kan rí. Wọ́n lè sọ pé kí ni torí ó fi ń ṣe business ṣe bó ń kó wọn lọ bẹ̀, gbogbo sórí ẹ̀ ló wà ńlẹ̀. Kaola, Abdul Kaola, gbogbo bó ṣe máa bẹ́ ṣe máa ń kó wọn lọ tá lọ ṣọmọ ọ̀dọ̀ ńbẹ̀, gbogbo everything ló wà ńlẹ̀. Olówó ná. Ẹlẹ́bọ yẹn tẹ́yìn pariwo yẹn, wọ́n better yín 1 billion times, because ohun tí ẹ ò ní wọ́n ní. Ẹ ò ní ìfẹ́. Kaola, ìgbàgbọ́ ẹ nínú ẹ̀sìn Islam kò fún ẹ ní ìfẹ́ ẹ ò ní. Tó bá tí ò bá wá jẹ́ bẹ́ẹ̀, àwọn tẹ́ ẹ ṣe kinní yẹn fún ṣẹ̀rọ ipá, àwọn oníṣẹ̀ṣe náà wọn ò pọ̀ jù yín lọ. A máa ń wí tán aláwọn àwọn minority mọ́fìtì yẹn á máa sọ, ẹ mọ̀ pé minority ni yín. Minority kọ́, minority ni wọ́n á treat fuck up yín. Ogun lẹ fẹ́ dálẹ̀, ogun tí gbogbo wa tá à ń pariwo, tí Kaola sọ wípé wọn ò bí wa yìí báyìí sìn, tá ò bá pariwo ni ohun tẹ́ ẹ fẹ́ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní kẹ́ ẹ dáná sun ọmọkùnrin yẹn bíi ti Deborah. Ẹ ti jẹyàn yín níṣu, ẹ ti gégire kọjá ewé, ẹ ti gáàgé mọ́ nígboro.
Tẹ̀wú tí máa bọ́ ọ̀tá páwọn jẹ́ nǹkan kan. Wọ́n sí nínú ẹni tí ìjọba tó fún ní recognition padà. Ẹ̀pà ìgbìyànjú kan wà bẹ́ẹ̀ náà. Wọ́n fún nínú ẹni tí ìjọba fún recognition.
Wọn ò fáwọn ẹlẹ́bọ ní recognition, àwọn oníṣẹ̀ṣe tẹ́lẹ̀.
Bẹ̀rẹ̀ wípé wọ́n tiẹ̀ wá ṣe nǹkan kan àbí wọ́n ní contribution kankan. Ẹ wò ó nísìnyí, ó ti di nǹkan tí wọ́n ti ń fún wọn lọ́lùdé.
Ẹ yọ.
Ẹ wo àwọn state tí wọ́n ti fún wọn lọ́lùdé yàtọ̀ sí north tí wọ́n ti mọ even àwọn ará àwọn.
Kaola, má para ẹkú wá gbọ́. Ifá ojíire, Ọ̀rúnmìlà ojíire. Ifá ojíire, Ọ̀rúnmìlà ojíire. Kaola, Abdulkaola, wá gbọ́ èdè bàbá mi, wá gbọ́ orírun wa. Báwo lórin yẹn ṣe sound létí ẹ? Ifá ojíire, Ọ̀rúnmìlà ojíire. Ifá ojíire, Ọ̀rúnmìlà ojíire. Ó pé ògiri àparò, àparò ògiri àparò, aládé àjíire. Ifá ojíire, Ọ̀rúnmìlà ojíire. Kaola, jẹ́ kó máa ró pọngbápọngbá létí ẹ. Ìtẹ̀dó wa nìyẹn, orírun ilẹ̀ Yorùbá nìyẹn. Kò sórílẹ̀-èdè tó wà láyé tí wọn ò ní nǹkan títí wọn. Ẹ ò lè pa ìṣẹ̀ṣe run. Ẹ ti wá rí ìṣẹ̀ṣe gan, àwọn onílẹ̀ ti wá dìde tì yín. Kàkà tí ìṣẹ̀ṣe máa fi lọ, ẹ̀yin àfa lọ́rìn lẹ máa lọ sí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ máa lọ, wá fi yín pìtàn last. Nǹkan tó máa ṣẹlẹ̀ last nìyẹn. Àléṣù ti bá yín lọ́wọ́ sí. Ìran babaláku bàbá wo, orírun ti wà nìyẹn tó fi tẹ̀lé Yorùbá tó nìyẹn. Nǹkan tá a máa ṣe nìyẹn. Ìyẹn ò ní ká.
Má ṣe mùsùlùmí kò ní ká má ṣe Kìrìsìtẹ́nì. Ẹ̀sìn àjèjì ni wọ́n wá gbé káwa mọ́lé ní ẹ̀fẹ́ pa ìṣẹ̀ṣe orírun tiwa rẹ́. Káólà, gbogbo kọ́kọ́sí yín yẹn, tẹ́ bá wá rí wípé ó gbóná mọ́ yín gan ni, kí ló dé tẹ̀ sún lọ sí North kẹ́ lọ́ máa ṣe bí ọlọ́ba ń bẹ̀? Kí ló dé tẹ́ ò lọ kúkú sí lọ sí Saudi, Medina, Saudi Arabia, kẹ́ lọ Medina, kẹ́ lọ Mecca? Ilẹ̀ Yorùbá ni ìwọ tó bá fẹ́ gbé nílẹ̀ Yorùbá, ní area nílẹ̀ Yorùbá, tó o bá ti gba gbogbo ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, gbàgbé òṣì. Bó bá jọba aládé ni wàá jẹ́kọ̀ọ́ lórí. Olúwo, máa get ready, àló máa wọ́n máa dethrone ẹsẹ̀. Gbogbo eléyìí tó ṣẹ̀ṣẹ̀ wá ṣe yìí, wo ọmọ yẹ tiẹ̀ ti rí owó ọjà wá ṣe òbọ́mọ yẹ mọ́ o. Olúwo mi máa ń lọ tó máa take wàláì orí àpèrè yẹn, ó máa fi rí, ó máa fi rántí rí wípé òfìgbà kan jẹ ọba ni. Enough of your madness. Inú àwọn onílẹ̀ gan ò dùn mọ́. Bẹ́ẹ̀ ni, kí ló fẹ́ dé ganan? Ẹ̀dẹ̀ halẹ̀ mọ́ everybody. Ṣé nǹkan mi ti wà ń bẹ̀ ni? It has to stop.
Àwọn Yíbò, wọn fún wọn lọ́lùdé. Ó ti wá di pé ní South West Zone, ẹ̀wọ̀n àwọn Oǹdó, ẹ̀wọ̀n Ọ̀ṣun, ẹ̀wọ̀n Ọ̀yọ́, ẹ̀wọ̀n Ògùn, ẹ̀dẹ̀wọ̀ Kwara.
Kwara radarada o.
Ìlọrin nìkan láti fi hàn wípé wàláhì ní hakọ́ni wọ́n sí nìkan ọmọ kan ní Ìlọrin.
Ọmọ kan.
Mo appreciate yín nípa ọ̀rọ̀ ẹ̀sìn.
Ó ti jó Kaola. Yóò mọ dùn yín ni, yóò mọ dùn yín ni. Ìṣẹ̀ṣe has come to stay. Yóò mọ dùn yín ni. Ébà ní Germany ní next ìṣẹ̀ṣe yìí ẹ̀ a máa ṣe all over the world, ó sì gbogbo wa máa ṣe. Ẹ ti wá rí ògo. Ẹ ti tọ́ róró nírù, àbí báwọn ṣe sọ, ẹ ti tọ́ ejò àfàyàfà, ẹ ti tẹ ọ̀ka nírù mọ́lẹ̀, ẹ ti rí jà ejò àfàyàfà ọmọ olúfà, ẹ ti rí jà. Ìṣẹ̀ṣe wọ́n sì máa declare lẹ́kìtì. Àwa gángan ní ogun àwọn awítán gbórúkọ mi lọ sórí lọ bẹ́já sórí ogun. Ogun ò lè pọ̀ ọmọ ẹ kórí burúkú lọ. Bójú orí èṣù ló gbé lọ. Bẹ́ẹ̀ ni ìlú tèmi lèṣù wọlé sí. Ìkan lára àwọn ọmọ èmi mo jẹ́. Èṣù ò lè pọ́nmọ́ èmi, lèmi máa invoke Ògún àti èṣù pẹ̀lú yín. Lọ́wọ́ kan ó máa ṣe yín ṣàkàṣàkà ni, torí mo mọ orúkọ tí wọ́n ń jẹ́. Àbẹ́ ti sùn ẹ lò ó. Ìgbàgbọ́ tèmi ò ní kí n pa ìṣẹ̀ṣe tí ìran tèmi rẹ́ o. Láyéláyé, ibi ni mi ní ṣe. Kí ló ń ṣe yín? Kaola, ìṣẹ̀ṣe has come to stay. Ó ti jó yín. Ó wá ní Ìlọrin ọmọ kan, ọmọ kọ́kọ́ kìkìdá ọmọ àlè lẹ́yìn ìwọ àti gbogbo kọ́kọ́ sí yín, Akíntọ́lá àti Múríkì àti Olúwo. Ìwọ ọmọ àlè original number one, ọmọ àlè oní gbogbo yín wù.
Mo dúpẹ́ fọ́lọ́run lára yín nípa istiqama.
Ẹ máa mú
Mo bá yín kí Ọlọ́run nípa àdúró déédéé. Mo bá yín kí Ọlọ́run nípa gbígbà fọlọ́run.
Kaola.
Mo bá yín kí Ọlọ́run nípa wípé
Abdulkaola. Ṣẹ́ra Abdulkaola wà ń bí jẹ́ sáré bá ìgbé débẹ̀. Kaola, iṣẹ́ màlẹ́ lọ kidnap Tani Ọlọ́run. Ṣe bá ṣe rí yín títú iṣẹ́ ṣe. I don't know which court issued Tani Ọlọ́run's arrest warrant, says Kwara PPRO. The police public relation officer, Kwara State Command, SP Okasanmi Ajayi, has said that the command has no idea which court issued the warrant to arrest popular Ìṣẹ̀ṣe activist Adegbola Abdulaziz, aka Talolorun. You see? You see? Hmm? I wouldn't know. I do not know. Ajayi stated, promising to provide a name when a correspondent calls back in 1 hour. When our correspondent texted Ajayi on his mobile phone to get more updates, he responded by saying, "I'm sorry, I couldn't get the name, please." Ṣé ti ń gbọ́ manipulation àárín wọn? Ṣé ti ń gbọ́ manipulation? Ṣé ti ń gbọ́ manipulation? Ṣé rí bóyá manipulate ẹ̀? Ṣé ti rí? Ṣé rí bó ṣe manipulate? Àjàyí tó lóun máa lọ wá ẹni tí wọ́n jọ ṣe kinní yẹn láàrin ara wọn, wọ́n lọ kidnap Tani Ọlọ́run ni. Ṣé rí kóòtù ibi tí wọ́n ti dájọ́ fún Tani Ọlọ́run yẹn? Gbogbo ọmọ Yorùbá, a nídìí orúkọ. Ẹ̀yin ọmọ Yorùbá, mo nídìí orúkọ kóòtù yẹn, jọ́ọ̀jì tó dájọ́ yẹn, gbogbo àwọn tó ṣiṣẹ́ bẹ́ẹ̀ pátápátá, nídìí orúkọ wọn. Ẹ ti ṣiṣẹ́. Mo fẹ́ fi eléyìí dá yín lójú, ẹ̀yin ìran ọmọ Yorùbá.
Èyí tí wọ́n ṣe fún Tani Ọlọ́run, Ọlọ́run fẹ́ tú àṣírí àwọn onílẹ̀, fẹ́ jẹ́ ká mọ ìwà burúkú tí wọ́n ṣe. Ó ní kì í ṣe àkọ́kọ́ ṣe wọn, kì í ṣe lẹ́ẹ̀kejì. Ó tún ní máa kan tí wọ́n sọ nísìnyìí, wọ́n ní Olúwo Tẹ́dẹ́, ìyẹn náà wọ́n tún ti gbé lọ sí kóòtù báyìí. Ọlọ́run ló mọ iye èèyàn tí àwọn people yìí ti kó lọ sí kóòtù tí àwọn family ẹ̀ ò mọ̀, tí a ò gbọ́ níta rárá rárá. Àti wá ní interest nínú kóòtù yẹn. Ó dà wípé Sharia court níbẹ̀ yẹn, wọ́n ti ń practice Sharia for real nílẹ̀ Yorùbá. Definitely, kóòtù tí wọ́n ti lọ ṣèdájọ́ Tani Ọlọ́run, tó tún ṣe Olúwo Tẹ́dẹ́, tó tún gbé lọ sí kóòtù náà, tí wọ́n gbé lọ sí prison nísìn ẹ́, kóòtù yẹn, àfàìmọ̀ kó Sharia court ló máa jẹ́. Mùsùlùmí náà ṣiṣẹ́ fún ní ilẹ̀ Yorùbá. Hello, bàbá President Bọ́lá Ahmed Tinubu, Ṣèyí Tinubu, jọ anídìí ẹ̀pọ̀ ẹ̀, brother mi, ayé ò ní bàjẹ́. Àwọn bá mi sọ, ẹ bá wa sọ fún bàbá Tinubu, àwọn alábọ̀dé fanatic Islam, wọ́n ti ṣí èrè ní Ìlọrin o. Níṣẹ́ ni wọ́n pa ọmọ Yorùbá ò tán, gbé wọn lọ sí kọ́ọ̀tì nítorí ọ̀rọ̀ tí kò lórí, tí kò nídìí. Wọ́n ti sọ Ìlọrin di nǹkan míì, wọ́n fẹ́ kógun wọ̀lú. Bẹ́ẹ̀ ni, ẹ bá wa bá bàbá Tinubu sọ̀rọ̀. Wàhálà máa ṣẹlẹ̀. Abdulkaula, ẹ Abdulkaula, wá farabalẹ̀ kí tún gbé ẹ sáré débi kò gbọ́ ilé. Abdulkaula, ẹni Tani Ọlọ́run ó bú yín, ó bú àwọn àgbà àfáà yín, àbí? Èyà ẹ̀rọ lọ́hùn, ara mi sì bù máa ṣọ ọ̀hún, ó ga o. Ṣó yẹ kó ṣe bẹ́ẹ̀? Àní kò yé yín mọ́ ìfúnyín tẹ lọ. Tani Ọlọ́run bú àfáà yín, bá àwọn àgbà àfáà bí? Ṣé àwọn àgbà àfáà yín wọ́n ju emir yín lọ? Àbí àwọn àgbà àfáà yín kì í ṣe pé wọ́n wà lábẹ́ emir yín? Lákọ̀ọ́kọ́ náà pé tí ẹ̀ ń pè l'emir lọ́dọ̀ ìlú àwa báyìí, àwa ò recognize emir yín torí a kì í jẹ́ emir nílẹ̀ Yorùbá. Tẹ́ ẹ bá fẹ́ ká recognize emir yín, ọba ló máa jẹ, kì í ṣe emir. So emir belongs to north. Ẹ̀yin àtàrà north, ọba tiyín nìyẹn, kì í ṣe ọba tiwa nílẹ̀ Yorùbá. Àwa máa láìpẹ́ láì jìnnà máa jọba ilẹ̀ Yorùbá. Kàkà kílẹ̀ kú, ilẹ̀ máa ṣá ni. Tí ò bá tẹ́ yín lọ́rùn, ẹ fi Ìlọrin sílẹ̀, ẹ lọ sí north. Abdulkaula, Olúwo wá bí wá gbọ́ tẹ̀lú rádaràdà mọ́fìtì, ó yá, gbé tí burúkú ẹ wá ń bí àfa Bàrígà. Wọ́n ní wọ́n lògo àwọn youth wọn. Irúgbà tí irú ìwọ ẹ bá jẹ́ ògo abalajọ táyé àwọn youth Ìlọrin ṣe polúkúrúmuṣu ọ̀pọ̀lọpọ̀ wọn, torí wọn ò ní good leader. Ó yẹ ẹ wá súnmọ́ bí kẹ wá gbọ́ nínú nǹkan tí mo fẹ́ play fún yín àti àwọn ọ̀rọ̀ tẹ ní Tani Ọlọ́run sọ. Ta ló yẹ kẹ́ lọ tì mẹ́wọ̀n?
Irun ẹ̀ kò ní jábọ̀ bá mi dá gbogbo yín, ayé ọmọ yóò ní ká àbẹ̀lẹ̀ ṣe burúkú. Ẹ̀rọ mò ń bẹ̀rù ọba lọ, àìní ṣe oríire kò dá gbogbo àwọn mẹ́mú lọrin. Ẹ̀ tó mi tù lẹ́nu, ẹ̀ tó mi tù ní sàámà. Èmi àwọn.
Ohun tẹ́ ń gbọ́ yẹn, gbogbo yín yẹn lẹ mọ̀. Saheed Shittu nìyẹn, ọba mẹ́bọmẹ́bọ, ojú oorun ohun mẹlẹ́bọ. Bó ṣe wà yẹn, wọ́n ti gbé nǹkan tí ò fẹ́ láyé ẹ̀ lé lọ́wọ́. Bó ń rìn lọ ní títì, Saheed amẹ́lẹ́bọ. Bó bá wà níbi iṣẹ́ ìyẹn, tó bá ń ṣiṣẹ́, wàláhì, yóò padà mẹ́lẹ́bọ ńbẹ. Àwọn tó ń bá gbé ní UK gan amẹ́bọ ńbẹ. Bí Saheed bá ń kírun gan lórí ìrun yín, mẹ́bọ. Bó bá ń jẹun lórí dining, Saheed mẹ́bọ. Ibi tí tiẹ̀, ibi tán gbé tiẹ̀ gbà nìyẹn. Ẹbọ yìí ló máa mú títí títí dọjọ́ ayé ẹ̀. Ẹ yòó, ohun ẹ̀lẹ́ ń gbọ̀n yẹn. Mo tún tún yín béèrè ni, ẹ jọ, ṣé ìmá emir yín ó wà lábẹ́ yín ni? Àwọn àgbààfà yín, ṣé àwọn àgbààfà yín wọ́n wà over, wọ́n lágbára ju ìmáàmù yín lọ? Kí lẹ̀ ń pè emir yín nílọrin? Àwọn àgbà ìmáàmù yín tẹ́ fẹ́ kúlé lórí yẹn, àwọn yẹn wà more responsible, àbí post tí wọ́n wà higher above your emir? Torí kò ṣe tiwa, àwa ò jẹ́ emir nílẹ̀ Yorùbá, is not recognized. Àbí emir yín òun ló post tí ẹ̀ high ju ti àwọn àgbààgbà àfà yín? Èyíkéyìí tó bá wù kó jẹ́ mbẹ̀. Abdulkaula Alájà, ó yá, máa gbọ́ lọ.
Irun ẹ̀ kò ní jábọ̀ bá lórí dá gbogbo yín, ayé ọmọ yóò ní ká àbẹ̀lẹ̀ sórí burúkú. Ẹ̀rọ mò ń bẹ̀rù ọba lọ, àìní ṣe oríire kò dá gbogbo àwọn mẹ́mú lọrin. Ẹ̀ tó mi tù lẹ́nu, ẹ̀ tó mi.
Ṣẹgbọ́n, ó ní kò ní dáa fún gbogbo kò ní dáa fún gbogbo ìmáàmù nílọrin. Adẹ àdẹ tí ìrí kẹ́ lọ arrest ẹ̀. Alẹ́ ìjàjẹ̀ ibi Kaula ṣó ti ń yí ẹ bẹ́ẹ̀ yẹn.
Tó bá sọ, tẹ́ bá sọ wípé àwọn tí wọ́n ń jà fún Tani Ọlọ́run, wọn ò rí wọn bí, ṣé ẹ̀yin wọ́n rí Saheed Shittu bí? Ṣán rí ẹ̀yin náà bí? Ẹ̀yin tẹ́ ẹ̀ ní ìfẹ́, téèyàn bá sọ̀rọ̀ òdì sí ẹ̀sìn yín, ṣebí ó yẹ kẹ́ náà mú mọ́ra, ọ̀nà tẹ́ máa gbà láti bá sọ̀rọ̀, láti fìfẹ́ hàn ohun tí kò yẹ, láti fi láàyè bèlè tàṣí ó ti fìgbà kan jẹ́ láàrin yín, abálájọ yín tó ṣe sọ pé òun ò ṣiṣẹ́ ìṣẹ̀sìn yín mọ́. Ẹ̀ẹ́dẹ̀ ti rí pé everybody ti sá dànù kúrò ní, everybody ti fọ́ dàgbé. Saheed Shittu ló ní kò ní dáa fún ẹ̀yin ìmáàmù Ìlọrin, ó tún ṣépè fún emir yín o.
Mi sàámà èyí àwọn náà gbọ́ ọ̀rọ̀ mi fún ẹ. Irun ẹ̀ kò ní dá fọ́ba lórí dá gbogbo yín, ayé ọmọ yóò ní dá.
Ẹ̀gbọ́n, Saheed Shittu ní kò ní dáa fún emir Ìlọrin. Àdẹ̀ tí ì rí ẹ olúwo àti ìgbúrò ẹ Grand Mufti, ṣó wà òkè? Ó dẹ̀ pé kíní tó máa ń dààmú orí yín, tó máa ń wé sórí yẹn, kò jẹ́ kátẹ́gùn fẹ́ sí ẹ lórí. Kọ́kọ́ lọ gbé gbogbo irùgbò òfò àtàdánù tó dàbí háràhárà. Ó jọyàn Mufti, ó jọyàn, ó look like human being, ó look like a normal person tí ó bí ìwà òkè. Ó jọyàn, ó normal, ó look normal. Ṣé ti gbọ́? Saheed Shittu ní kò ní dáa fún emir yín, òun ló sọ nǹkan tó sọ ni, ẹ̀jẹ̀ ń fetí gbọ́ ni. Sọ fún wọn jàre, Saheed. Mo
Irun ẹ̀ kò ní dá fọ́ba lórí dá gbogbo yín, ayé ọmọ yóò ní dá. Àbẹ̀bẹ̀ sọ ibú. Ẹ̀rọ kò bẹ̀rù ọba lọ, ayé ní ṣe oríire, kò dá gbogbo àwọn mẹ́mú lọ ni. Ẹ̀ tó ní tù lẹ́nu. Ẹ̀ tó ní tù ní sàámà. Èyí àwọn náà gbọ́ ọ̀rọ̀ mi fún ẹ, bí wọ́n dá wọn kú fún ẹ. Kò ní dá gbogbo yín. Ẹ̀ ń ṣe èrè.
Ìyẹn nìkan kọ́, ẹ jẹ́ tó sáré gbé yín débò mi. Àwọn tó gbé ọmọ Yorùbá tó kúrò nílẹ̀ Yorùbá tẹ́bí fẹ́ lọ́ wọn nífun tó lọ sí Saudi, ilẹ̀ mímọ́ yín, ẹ̀yin lọ bẹ̀, àṣírí yín ti tú pọ̀. Ẹ kọ́ ẹ̀ rí bí ṣe é sí tí yín bá yín. Ẹ̀yin èèyàn fetí balẹ̀ kẹ́ gbọ́ àṣírí wọn ní Saudi. Ó yá, gbóhùn sókè.
Àti Saudi ni mo ti ń pè yín. Ẹ má bínú pé mò ń pè yín. Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ ní sí àwọn ọ̀rọ̀ ẹ̀sìn tẹ́ ẹ̀ ń sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Òun mo fẹ́, èmi náà fẹ́ dá síbọ̀. Kẹ́ tó parí program, tẹ́ bá ṣe program, ẹ mọ̀ pé ìlú Àràbù la wà, iṣẹ́ ọmọ ọ̀dọ̀ la dẹ̀ ń ṣe ń bí báyìí. Ṣùgbọ́n àmì tẹ́ bá ṣe program àní mọ̀. Ẹ ti ṣe program yẹn tán ká tó ráyè. Lórí ẹ mọ̀ pé bí ìgbà téèyàn bá wà ní oko ẹrú ẹlẹ́ẹ̀kejì lélẹ̀ tá a wà ń bí báyìí.
Ṣé ẹ gbọ́?
Èèyàn ò sí ní ààyè ara èèyàn. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So mo kàn wá wò pé àjẹ́ kí n pè yín lénìí kí èmi náà kan tó ṣe. Because ilé àwọn Àràbù làwa ń gbé, àdèmọ̀ nǹkan tó ń ṣe. Ṣé ti yé yín? Àwọn pípé yìí, tẹ bá ń gbá, tẹ bá yà, tẹ mọ̀ pé tá a bá wà níbà yìí náà àti máa mọ̀ bá ṣe ń kírun, bá ṣe ń ṣe gbogbo ẹ̀. Tẹ bá kírun, tẹ bá ní àyẹ̀ ṣàdúrà. Tó bá ti ń kọjá bíi 5 to bíi tó ti lọ bí ìṣẹ́jú 10, wọn á máa béèrè lọ́wọ́ yín pé ṣé ẹ ti pààyàn rí ni?
O.
Pé gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ wọ wà lọ́wọ́ Ọlọ́run. Gbogbo náfìlà nǹkan kan tá máa ṣe yẹn, they don't do it. Tá bá bímọ, tá máa ṣe jọ́ mẹ́jọ fárí ọmọ yẹn kọ́ yín ṣe ń bí báyìí.
Ṣó tán?
Gbogbo àwọn táwọn àfáà máa sọ̀rọ̀ tí ẹnìkan máa ń tí àfáà kan bá ti sọ̀rọ̀.
Kò sájálẹ́sì ní Saudi Arabia.
Bíi pé wọ́n ń sun rárá yẹn kò sí bí.
Ṣé ẹ ti gbọ́? Ó pọ̀ bàjẹ́, ó pọ̀ yẹnyẹnyẹn. Afá wa ní pé èèyàn kan sọ̀rọ̀, wàá tún máa, kì í ṣe kó ń translate o, wípé bóyá ó sọ ní English kí àwọn tí ò gbọ́ English kan lè gbọ́ ní Yorùbá. Nǹkan tó wí yẹn náà, òun náà ló máa tún sọ. Ẹ káàbọ̀ ẹ̀yin jẹmọ́ wa. Àfáà wa ní ẹ káàbọ̀ ẹ̀yin jẹmọ́ wa, ṣé dáadáa lẹ́dẹ́? Àfáà wa ní ṣé dáadáa lẹ́dẹ́? Ṣé ẹ wà òkè alẹ́ níṣẹ́? Ṣé ń gbọ́? Kò sí irú nǹkan tó jọ bẹ́ẹ̀ ní Saudi. Ìwọ tó bá wá wà Saudi torí fídíò yìí, I prove me wrong, bá mi kọ sí abẹ́ comment section, àbí kí o lè pè mí fúnra lára ẹ. Tẹlifóònù nọ́mbà mi 015217450 243. Má gbàgbé láti fi +49 code ibi tí mò ń gbé nìyẹn, +49 15217450243. Tẹlifóònù nọ́mbà mi nìyẹn tó bá ní information and any other thing. Wọ́n ní wọn ò kì í ṣerú ìyẹn ní Saudi, ilẹ̀ mímọ́ yín. Kódà ọmọkùnrin sọ débi wípé yín Mẹ́kà, fashion náà fi ń ṣe, fashion lásán ní fashion, fashion bí ìgbà tó ya tattoo. Ẹ wá dé gbogbo nǹkan, ẹ dé gbogbo ẹ̀ kodò. Mo tún yìí níbi tí mo máa gbé yín dé náà. Ó yá, ẹ tí wọ́n jẹ́ gbé ìjà gbélé náà.
Ẹ̀yin lè nípa sóògùn, ẹ̀yin lè sọ pé kò tún sí pé ẹ̀tún sóògùn. Ẹ̀yin nípa sóògùn, ẹni ká sóògùn gidi, ẹni pé ká lọ rẹ òka, àbí ẹ gbọ́ fídíò tẹ́ ṣe ni àbẹ́ ti gbàgbé pé ẹ ṣe fídíò?
Sọ fún un.
Ẹ̀yin lẹ ń lékù, ẹ̀yin náà lẹ ń lẹ́yẹ, ẹ̀yin lẹ ń fà síwájú, ẹ̀yin lẹ ń fà sẹ́yìn.
Ṣé ẹ̀yin ti gbàgbé àwọn fídíò tẹ́ ṣe ni? Ẹgbọ́n àwọn fídíò tẹ́ ṣe ń sìn, ẹ̀jẹ̀ ń play fún yín kẹ́ gbọ́.
Ó yá.
Bá a ṣe ń ṣàdúrà la tún sóògùn.
Ògo wọn nìyẹn o, ògo wọn nílọrin tó ní òun ní lídà wọn. Ṣé àáfàá Bàrígà, ìmáàmù Bàrígà, bí kí ló pera ẹ ẹni tí Bàrígà ṣá tẹ́lẹ̀ tẹ́ ẹ̀ pè ní ògo yín nílọrin, òun ló sọ yẹn. Ó ní ẹ lọ sóògùn, ẹ sóògùn.
Sóògùn. Síngbẹ́rẹ́ àgbákò àròbí sórí.
Ẹyẹ ẹ̀yin lẹ́ ń fà síwájú, ẹ̀yin lẹ́ ń fà sẹ́yìn.
Ó ní kẹsí gbẹ́rẹ́ arọ́bí sórí.
Ṣé ẹ̀yin ti gbàgbé àwọn fídíò tẹ́ ṣe ni? Ẹgbọ́n àwọn fídíò tẹ́ ṣe ń sìn, ẹ̀jẹ̀ ń play fún yín kẹ́ gbọ́.
Bá a ṣe ń ṣàdúrà la tún sóògùn.
Àáfàá yín, ìmáàmù Bàrígà yín, ó ní bọ́n ṣe ń ṣàdúrà náà tún ń ṣoògùn. Ìbòlẹ̀ ti wá rẹ́lẹ́bọ? Ṣé kò ṣe oògùn tẹ́ ẹ̀ ń ṣe yẹn, ẹbọ yẹn nìyẹn. Ẹjọ́ máa ti ẹ̀yin mùsùlùmí òdodo tẹ́ ẹ ní mímọ̀, tẹ́ ẹ ní ìfẹ́, tẹ́ ẹ ní àmúmọ́ra tí ọ̀rọ̀ yé, tẹ́ bá lọ follow àwọn Kaola, àwọn gbogbo nǹkan tí Mufti ṣe, Kaola wà in support, ó wà ní caucus yẹn. They are into the same caucus. Olúwo, gbogbo wọn, wọ́n wà lọ́ndà emir wọn. Kì í ṣe tiwa, àwa kì í jẹ́ emir lẹ̀ Yorùbá. Táà emir àtẹ̀yìn tẹ́ ń gbọ́rọ̀ burúkú lẹ́nu ògo youth leader yín.
Ẹ̀yin lẹ nípa sóògùn.
Sóògùn.
Ẹgbẹ́ àwọn fídíò tẹ́ ṣe ni? Ẹgbọ́n àwọn fídíò tẹ́ ṣe ń sìn, ẹ̀jẹ̀ ń play fún yín kẹ́ gbọ́.
Bá a ṣe ń ṣàdúrà la tún sóògùn. Ṣàdúrà kó sóògùn. Síngbẹ́rẹ́ àgbákò àròbí sórí. Bí ẹ bá dà ní ẹ, àní ẹ fi rò ó. Kí ni yóò sì ṣe?
Ọba tó ọmọwé díẹ̀ tọ́ọ̀rẹ́ ni ó lè fún ọ ní àwọn olóròrò ayé wọn ò tiẹ̀ sí mọ́, àwọn olóròrò ọ̀run ò tiẹ̀ wọ́pọ̀. Ó dífá fún bàbá àgbàlagbà arígùn kọ̀rọ̀ sí Ọyọ àyà dẹ̀mdẹ̀m ní tìkù Ìjẹ̀bú. Oṣó ilé tó bá perí mi níbi tó bá ti fẹnu kan yọ̀rí láyé ike òróró aládé kọ́ máa rọ̀ wọn pàjọ sọ́run.
Àwọn àfáà nìyẹn o.
Tètè ló o tọ́ ọ̀bá wa mọ̀ yẹn ìṣe o Abdulrasheed bá gúnṣẹ́ fún ẹ ẹ lò ó omila lọ́ọ̀nchì yìí. Olúwa ń sọ fún ẹ ní tí mo fi sọ fún yín jọ́nà èmi tí ẹ ti gbàgbé ó náà ní bí ẹlẹ́.
Wahidi yaharamu.
Allahu akbar. Ẹ̀yà ọlọ́run bá bẹ̀rẹ̀ ara rẹ̀ kọ́ bá jíbọ̀ sí Ọlọ́run. Lẹ́ẹ̀kan náà ló ń ṣe Ọlọ́run ọba ló fèsì lórí tàdá wa o.
Tàdáwọ́.
Ó sọ̀kò gidi.
Ṣé ń gbọ́?
Tàdáwọ́.
Wọ́n tó jẹ́ fún ògùn ní gidigidi.
Yé!
Tàdáwọ́.
Ẹ̀sùn ògùn gidigidi. Ọlọ́run ọ̀dá àrùn kan tí ń ṣèyàn láyé tọ́lọ́run ọ̀dáwó san rẹ̀.
Abdulkaola, Alhaja Kaola market. Àwọn ẹlẹ́bọn tẹ̀yìn pé Mọ́fítì. Kí lorúkọ Mọ́fítì yìí gan? Kí lorúkọ ẹ̀ gangan? Mo ní ìdí orúkọ ẹ̀. Ṣé ò ń gbọ́? Àwọn àáfàá wa ní kásò gidi gan fáá ní. Àwọn àáfàá wa lẹ́yìn òróró orí bá àáfàá ti ń pọ̀fọ̀. Báwo lọfọ̀ ṣe dáadáa tó dá yánkẹ́ lẹ́nu àáfàá? Ibo làáfàá ti rọ́fọ̀ wá? Ṣé nínú Kùránù lọ́fọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ẹ̀yin olóòórùn gbogbo. Ṣẹ́yìn ò gbọ́ tí Bàrígà tó sọ wípé òun á kẹsí gbẹ́rẹ́ láti orí dé ìpàkọ́ lá. Ẹ̀yin wá bọ́ síta, ẹ wá ń ṣe yánmayànmọ́. Káúlà, ṣé òun gbáyé yín? Àlọ́ lóòrùn ní gbogbo yín pátápátá. Ó sì kẹyọ kan tí máa fi sí. Ẹ jẹ́ ẹgbọ́n nǹkan tí.
Nítorí pé gẹ́gẹ́ bí nǹkan tí ẹ̀ló ẹ̀dá kan àwọn èèyàn kò fi tiwa náà.
Ẹjọ, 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 ẹ dákun.
Nítorí nǹkan tí irú nǹkan tí ó ṣẹlẹ̀ yìí.
Ẹ tí ẹ lápọ̀nlé.
Ẹ̀yin tẹ́ ti sí ẹ̀yin tẹ́ ti sí nǹkan yìí.
Ẹ yo.
Ìgbà tó àwọn èèyàn máa wà lábẹ́ nǹkan yìí. Àwọn èèyàn tó lè máa wà lábẹ́ nǹkan yìí, ó mọ̀ pé wọ́n bọ̀ dé báyìí. Òun náà.
Ẹgbẹ́nu orí burúkú lọ. Ẹ dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ ni wípé ibi tó ti mọ́ yẹn, ṣé ẹ̀yin tẹ́ wà níta ṣe ẹ̀ bẹ́ta ẹ̀ toró wà ń bẹ̀ báyìí kò gbọ́ gbogbo wèrè. Ẹ wá drink water, ẹ lè drop cup peacefully. Ta lára ń ní lára ta ni Ọlọ́run ẹ fi pamọ́ síbẹ̀? Torí èmi ò rí nírìí wípé ẹ̀yin lẹ fi pamọ́ síbẹ̀. Èmi rí nírìí wípé àwọn onílẹ̀ tó ń lò àwọn ni wọ́n fi pamọ́ síbẹ̀ fún ìdí kan àbí ìmíì. Tẹ́ ẹ bá wá lójú inú, tẹ́ láròjinlẹ̀, ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀ wá wo ta ni Ọlọ́run wà ń bẹ̀ yẹn. Àwọn náà tó hàn sí níbi bẹ̀, àwọn gbogbo wọn tó wá sọ̀rọ̀ tó ń kulẹ̀ lọ kulẹ̀ bọ̀. Ẹ jọ, láàárín ta ni Ọlọ́run tó fi sí ibi tó fi sí àtàwọn tó wà tó ń free, ta lára ni?
Ṣé ẹ ò rí para ti ní wọ́n gan ni? Tiyín ti bá yín, wọ́n ti sáré lọ bá ọ̀gá ọlọ́pàá yẹn ní Ìlọrin wípé kó má dárúkọ anybody. Ṣòwòrẹ́ ti bá yín lọ́wọ́ sí, lọ́ọ̀yà Fálànà ti bá yín lọ́wọ́ sí. Ẹ ti ṣìṣe this time around. Kí wá ṣàwọn nìkan o, àìmọye àwọn àáfàá, àwọn onímọ̀ tó mọ̀ jù yín lọ, tí ọ̀rọ̀ ẹ̀sìn tó yé wọ́n wà, tí a gbé wọn síta, tí wọn ò bọ́ síta, wọ́n á treat fuck up ìyá yín. Eléyìí lẹ máa fi ṣe last. Ẹ wá gbọ́, gbogbo ọmọ ìran mi, ṣe ráwọn people yìí, kóòtù yẹn kò ń ṣe pé Tani Ọlọ́run kọ́kọ́ ṣe fún wọ́n, ṣe fún máa kàn báyìí lọ́wọ́lọ́wọ́, Olúwo tèdè, wọ́n ṣe fún lọ́wọ́lọ́wọ́ báyìí sèse. Definitely, àìmọye lè tán ti ṣe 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 tí àwọn yẹn tá ò gbọ́ nípa ẹ̀, tí wọ́n ṣe successfully. Ọlọ́run ló tú àṣírí wọn jáde. Mi ì fẹ́ kí fídíò ìgùn jù, Ọlọ́run, ó tún ti gùn. Kò sí wàhálà, a lè ṣe analysis yẹn tán, a tún ìcontinue. Ìwọ tó wá gbé gbogbo àlàyé, kí ni àwọn nǹkan tí wọ́n náà ní ọkàn àyà tìtẹ̀ tó fẹ́ bá mi fi kún? Ó yá, bá mi drop ẹ̀ sábẹ́ comment section. Wá bá mi jọ́, torí Ọlọ́run, torí Ọlọ́run, bá mi mú show yìí, fídíò yìí, bá mi pín kó dé ọ̀dọ̀ Kaola. Ní èmi dára sọ wípé kò sí nínú àwọn abiyamọ rárá rárá rárá, abiyapa abiyagbani. Tó bá fẹ́ ṣe ẹ̀sìn tí ara bá ní, kó lọ sí north àbí kó lọ sí Saudi. Gbogbo yín ẹ tí ì rí nǹkan kan, ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, eléyìí lẹ máa fi ṣàṣemọ́. Ṣe ní kò ẹ wà ókè ni. Má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel mi. Ire o.